Tírílíọ̀nù 1 náírà la ti rí kó jọ látìgbà tá a ti yọwọ́ ìrànwọ́ epo, Tinubu ló sọ bẹ́ẹ̀. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti sọ pé tírílíọ̀nù 1 náírà lówó tíjọba àpapọ̀ ti rí kó pamọ́ láti nǹkan bíi oṣù 2 táwọn ti yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù. Ààrẹ Tinubu sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lákòókò tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù keje ọdún 2023 yìí nílùú Àbújá. Láti nǹkan bíi oṣù 2 sẹ́yìn tá a ti kéde pé a ti yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù, tírílíọ̀nù 1 náírà la ti rí kó pamọ́ sápò ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ kẹ̀, orí ohun tí kò wúlò là ń náwó ọ̀hún sí tẹ́lẹ̀, tó jẹ́ pé ọwọ́ àwọn onífàyàwọ́ àtàwọn gbájúẹ̀ kọ̀ọ̀kan ló ń bọ́ sí lọ́wọ́ tẹ́lẹ̀. Mò ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pé kí wọ́n nígbàgbọ́ gidi nínú ètò ìṣàkóso mi, pé gbogbo ìlérí ohun tí ó dáa tí mo ṣe fún wọn pátá ni màá mú ṣẹ láìpẹ́. Gbogbo àwọn ètò tá a ní fáwọn èèyàn orílẹ̀-èdè yìí pátá ló dáa, tó sì máa mú ìgbé ayé ìdẹ̀rùn bá wọn. Èyí dá wa lójú pé màá ṣiṣẹ́ gẹ́gẹ́ bá a ti ṣe ní lọ́kàn tí wọ́n bá ṣe sùúrù pẹ̀lú wa. Gbogbo owó tá à ń rí látara owó ìrànwọ́ epo bẹntiróòlù tá a yọ kúrò la máa lò fáwọn ohun tó máa nípa tó dáa nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè yìí láìpẹ́. Pẹ̀lú pé ààrẹ Tinubu ń bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ṣe sùúrù pẹ̀lú ìṣàkóso ìjọba òun, àwọn àjọ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí ti ní kò sóhun tó jọ ọ́ rárá, wọ́n sì ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹjọ ọdún yìí. Ohun tó ń bí wọn nínú ni bí ohun gbogbo ṣe gbówó lórí láti ìgbà tí ìjọba àpapọ̀ ti yọwọ́ ìrànwọ́ epo bẹntiróòlù tí wọn kò sì wá nǹkan ṣe sóhun amáyédẹrùn fáwọn aráàlú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.